Bàbá àtọmọ gan mọ́nà laramọkọ Èkìtì. Béèyàn bá jẹ orí ahun, pòròpòrò lomi yóò máa dà lójú onítọ̀hún tó bá débi tọkùnrin ẹni ọdún 42 kan, Kareem Ajíbóyè, àtọmọ ẹ̀ ọmọ ọdún 12 péré, Ọlárẹ̀wájú Ajíbóyè, kú sí. Wáyà iná ló já lé àwọn méjèèjì lórí ni wọ́n bá gan mọ́ná. Gẹ́gẹ́ bí àwọn tíṣẹ̀lẹ̀ náà ṣojú wọn ṣe sọ, wọ́n ní iṣẹ́ títúnná ṣe ni olóògbé náà tí gbogbo èèyàn mọ̀ dáadáa nílùú ọ̀hún ń ṣe. Wáyà kan tó ṣàdédé já sílẹ̀ lórí òpó níwájú ilé rẹ̀ la gbọ́ pé ó fẹ́ẹ́ so pọ̀ mọ́ ara wọn. Bó ṣe gun orí òpó náà lọ́sàn-án ọjọ́ yìí, ọmọ rẹ̀ tí kò ju ọdún 12 lọ dúró sábẹ́ òpó yìí tó ń wo bàbá rẹ̀ bó ṣe ń gun òkè náà lọ. Aláròye gbọ́ pé lójijì ni wáyà míì tún já láti orí òpó yìí kan náà, ó sì já lé ọmọdékùnrin kékeré tó wà nísàlẹ̀ yìí lórí, ìyẹn lẹ́yìn tí iná náà ti pa bàbá rẹ̀ tó wà lórí òkè tó sì já sílẹ̀ lójijì. Ojú ẹsẹ̀ làwọn aráàlú náà ti kó wọn lọ sílé ìwòsàn pé bóyá wọn yóò rí ọgbọ́n dá sí i, ṣùgbọ́n lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ làwọn dókítà kéde pé àwọn méjèèjì ti kú. Ọ̀kan nínú àwọn olóyè ẹgbẹ́ àwọn tó ń tún iná ṣe lárámọ́kọ Èkìtì lọkùnrin tó fi ọmọ mẹ́ta sáyé lọ yìí. Òun la gbọ́ pé ó máa ń bá àwọn èèyàn ìlú náà tún iná mọ̀nàmọ́ná wọn ṣe tàbí bá wọn so wáyà kan papọ̀ mọ́ òmíì nígbà tí iná wọn bá ṣẹ́jú. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, ọkùnrin kan tó jẹ́ ọ̀gá àwọn òṣìṣẹ́ oníná mọ̀nàmọ́ná tí kò fẹ́ kí wọ́n dárúkọ òun júwe ikú ọkùnrin náà gẹ́gẹ́ bí àdánù ńlá fún mọ̀lẹ́bí wọn. Ó ṣàlàyé pé ọkùnrin náà ń gbìyànjú láti so wáyà iná kan tó ṣàdédé já sílẹ̀ látorí òpó láti dènà ìjàmbá mìíràn ló fi bá ikú òjijì ọ̀hún pàdé. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, ọ̀gá ọlọ́pàá tó wà ní Arámọkọ Èkìtì sọ pé wọ́n ti yọ̀ǹda òkú olóògbé náà àti ọmọ rẹ̀ fáwọn mọ̀lẹ́bí wọn láti sin lẹ́yìn tí àwọn ọlọ́pàá ti parí ìwádìí tó péye lórí ìṣẹ̀lẹ̀ náà. Ọ̀gá ọlọ́pàá náà sọ pé wọ́n ti kọ̀wé ìṣẹ̀lẹ̀ náà ránṣẹ́ sí olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà l'Adó Èkìtì fún ìgbésẹ̀ tó péye lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Taofeek Surdiq ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.